Bí eléwé. Òun ló dára bí aláṣọ. Kò sí kọ́lẹ́ṣọ̀ òṣìṣẹ́ lọ́wọ́ bá. Bàbá ti bẹ̀rẹ̀ ọdún láti January. A máa ń sọdún lóríṣiríṣi àwọn December ní bàbá oko. Kúnlé ní ìyá ọlọ́pàá máa ṣe. Níjọ́ tábà ti ṣe ní ìyá. Níjọ́ tábà ti ṣe ní ìyá. Tó bá di bí oṣù kan, àwọn eléégún wà bẹ̀rẹ̀ ọdún. Eléégún bá ń sọ ọdún lọ, bàbá tó bá di ní oṣù kẹta, àwọn onígbòdògbò wà bẹ̀rẹ̀ ọdún. A máa máa ṣọdún yìí lóríṣiríṣi. Tó bá di inú oṣù kẹrin, a máa ṣọdún àwẹ̀, a máa gbàwẹ̀, a máa ṣètúnú. Tá bá ti gbàwẹ̀ tán, tá ti ṣètúnú àwẹ̀. Oṣù 2 àti ijọ́ 8 péré la máa ṣọdún iléyá. Bàbá wa ti ṣọdún iléyá tán. Lásìkò ìgbà ṣọdún iléyá, àwọn mùsùlùmí wọ́n á tún ṣọdún káyókáyó. Ẹran tí wọ́n bá pa lásìkò ọdún wọ́n ṣe ẹran oníyọ̀, wọ́n fi ṣe káyókáyó. Tá a bá ṣe káyókáyó tán, Àlàó máa bàrẹ́ bíá. Tó bá di inú October, àwọn ọlọ́mọ ìlú. Àwọn nọ́ọ̀sì àbílẹ̀ wá ṣọdún wọn, àwọn tó ń bọ Yemọja. Wọ́n á pé oríṣiríṣi ìṣe ó di inú omi. Wọ́n ṣàdúrà kí ìlú wo tùbà, kí ìlú wo rọ̀ ọmọdékúnlé. Ó tún di 25 of December. Àtúnṣe Kérésìmesì bàbá Rábíà. Tó bá dijọ́ kẹjọ, àtúntò bọ́sọdún mi ọdún kò ní ọdún. Ọdún máa kàn án bọ́dún láéláé. Nínú ẹ̀ náà ní ẹni tó máa bá fẹ́ àbímọ àṣìlè. Ọlọ́run tó dálé ayé ló fi dídùn sí. Ọlọ́run tó dálé ayé ló fi dídùn sí. Ó dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóríṣiríṣi. Ó fún wọn ní jíjẹ àti mímu. Ọlọ́wọ́ bá fẹ́ kéèyàn máa dánú ara ẹ̀ dùn. Ọmọ Adékúnlé. Kéèyàn kó kàn máa ṣe fàájì ara ẹ̀ láì lẹ́nìkan sínú rárá.
Tó dá ọ̀tọ̀ọ̀tọ̀ ìwà lókùnlé wà lọ́wọ́. A ti ṣe ìtúnu àwẹ̀. Ilé ẹkùnjọ́ mẹ́jọ, ilé ẹkùnjọ́ méje, ilé ẹkùn kọjá. Ó tún ní ká máa ṣàdúrà fúnra wa o, máa jọ máa ṣàmọ́dún. Ọdún tó kọjá ẹ ti lọ, ó ti lọ, ó ti lọ. Àti ṣọdún kékeré, àṣọdún kékeré. Ọdún kékeré àti gbàwẹ̀, àṣẹléyà o, ọdún dùn. Kérésì aṣojú wa, kàlàlà àdúrà, kálọ́wọ́ fi dáṣọ wọ̀, kásọdún nínú ilé wa, kó má wà bá wà lọ pa ẹ́.